Aláròye máa wí o.
Alága ilé-ìgbìmọ̀ asòfin tó fẹ́ẹ́ fáwọn ọmọ ọlọ́mọ lọ́kọ by force. Nígbà téèyàn bá ń wo àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, èèyàn ó rí sọ́rọ̀ àwọn tí wọ́n ń sọ pé kí kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ gan-an ló dáa. Ìdí ni pé ìwà àtiṣe wa ti yàtọ̀ síra wa jù. Báwọn èèyàn ṣe ń ronú lórílẹ̀‐èdè yìí ò ní mú ìlọsíwájú kan bá wa tàbóríire gidi kan bẹ́nikẹ́ni. Ǹjẹ́ ẹ gbọ́ wàhálà tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí nípínlẹ̀ Niger? Alága ilé-ìgbìmọ̀ asòfin ibẹ̀, odidi alága ilé-ìgbìmọ̀ asòfin là ń wí yìí o, alága ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Niger, Ọ̀nàrẹ́bù Abdulmalik Sarkindaji lówó tìjọba fóun, owó tó wà lọ́wọ́ òun, òun fẹ́ẹ́ fi ṣàkànṣe iṣẹ́ kan fáráàlú ni. Ǹjẹ́ àkànṣe iṣẹ́ wo lọkùnrin náà fẹ́ẹ́ fowó ẹ̀ ṣe? Ó fẹ́ẹ́ ṣonígbọ̀wọ́ ìgbéyàwó fọ́gọ́rùn-ún àwọn ọmọ òrukàn tí wọ́n wà nípìnlẹ̀ náà, àwọn ọmọ tógun Boko Haram àti tàwọn afẹ̀míṣòfò ti pàyà àti bàbá wọn tí wọn ò sì lẹ́nìkan. Alága ilé-ìgbìmọ̀ asòfin yìí ò lè lópo rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lágbára ṣìkẹta jù nípìnlẹ̀ Niger láti ráwọn ọmọ yìí níwèé, láti ṣètò ẹ̀kọ́ àgbà fáwọn tí wọ́n bá ti dàgbà díẹ̀ tàbí láti kọ́ wọn níṣẹ́ ọwọ́, kó lo gbogbo owó ẹ̀ fúnrú ìdàgbàsókè báyìí, kó pàṣẹ kí wọ́n gbà wọ́n síléèwé, kó sì ṣe gbogbo ètò fún wọn tí wọ́n ó fi kẹ́kọ̀ọ́ tó lè wúlò fún wọn títí ayé wọn. Oore kan náà tó lè ṣe fún wọn ni láti ṣètò ìgbéyàwó wọn kí wọ́n wọlé ọkọ láì kàwé, láì kọ́ṣẹ́, láì mọ nǹkan kan. Lẹ́yìn tí wọ́n bá wọlé ọkọ tán, wọ́n á máa bímọ tí ò sẹ́ni tí ó lè tọ́, wọ́n á bá wọn páńlé, àwọn afẹ̀míṣòfò àtàwọn adigunjalè sílùú nígbà tí wọn ò bá lówó láti fi tọ́ wọn. Bí ó bá jẹ́ pé mínísítà tó ń rí sọ́rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwọn ọmọdé, Uju Kennedy Ohaneye, tó dìde, tó sáré kọ̀wé sọ́gàá ọlọ́pàá pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó sì sáré gbalé-ẹjọ́ lọ pé kí wọ́n má jẹ́ kígbéyàwó náà wáyé, tó lórí ilé-ìgbìmọ̀ asòfin náà ṣe padà sẹ́yìn, àwọn ọmọ wọ̀nyí ìbá ti máa múra ìgbéyàwó báyìí. Bí ọ̀pọ̀ nú àwọn ọmọ yìí ni ò ní tí ì jọmọ ọdún 15 péré lọ, kódà àwọn míì ò tó bẹ́ẹ̀ rárá. Obìnrin mínísítà yìí ló sáré kọ̀wé lálága ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Niger bá fòpin ṣètò náà kíá. Ó lóun ò ronú débẹ̀ ni, àwọn kan ló wáá bóun pé káwọn ṣe é, ó sì dájú pòun náà fẹ́ẹ́ ṣe é ni nítorí kó lè gbajúmọ̀ lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ ń bẹ̀, nítorí ìgbà tásìkò bòmíì bá tún máa dé. Ẹ wá mèyí tó ṣe ní láàánú jù lọ ń bẹ̀. Àwọn kan wáá kóra wọn jọ, wọ́n láwọn mùsùlùmí, wọ́n láfi kí Tinubu yọ mínísítà náà dànù nítorí pé kò séyìí tó kàn nú ọ̀rọ̀ àwọn ọmọ náà àtìpínlẹ̀ àwọn. Báwọn bá ṣe fẹ́ làwọn ṣe lè ṣàwọn ọmọ náà, bí wọ́n bá sì lọ́kọ ní kékeré, ó táwọn lọ́rùn ju nǹkan míì lọ. Lára àṣòro tó bá wa lórílẹ̀‐èdè yìí rèé. Ọ̀tọ̀ ni bí kálukú ti ń ronú, ìrònú àwọn míì ò sì dáa. Kì í ṣe pé rònú wọn ò dáa nìkan, ìrònú tí ó bá yé àwọn míì jẹ́, ìrònú tí ó fààyè tiwọn náà sẹ́yìn, ìrònú tí ó mórílẹ̀‐èdè wa lápapọ̀ di yẹpẹrẹ ni. Báwo ni ó sì rí bí wọ́n bá káwọn ọmọ yìí ń wèé tí bí 50 di lọ́ọ̀yà, táwọn míì dòṣìṣẹ́ ìjọba ńlá, táwọn míì kàwé gboyè rẹpẹtẹ, tí wọ́n sì dọ̀mọ̀wé yunifásitì tó ń káwọn ẹlòmíín? Àwọn tí wọ́n fẹ́ẹ́ ṣèyàwó fún wọn tipátipá yìí ò ronú pọ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí rárá. Wọ́n kàn fẹ́ẹ́ sọ wọ́n dẹrú sínú ilé ọkọ ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ ni. Bẹ́ẹ̀ ni wọn ò ronú ìdàgbàsókè ìpínlẹ̀ wọn, wọn ò sì ronú ìdàgbàsókè Nàìjíríà fún rẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ mínísítà yìí tó tètè dìde o. Bẹ́ẹ̀ la sì rọ̀ ọ́ pé kó má jẹ́ kọ́rọ̀ náà sùn síbẹ̀, kó tètè ṣètò lábẹ́lẹ̀ báwọn ọmọ yìí ó ti ṣe kàwé, bí wọn yóò ti bá gómìnà sọ̀rọ̀ Niger tí ó rán wọn níléèwé tó dáa, odidi iṣẹ́ tó lè má àǹfààní wálẹ̀ kọ́ àwọn ọmọ wọ̀nyí. Ìjọba tó bá ṣe bẹ́ẹ̀ sì yẹ kó gboríyìn lọ́dọ̀ àwọn èèyàn wọn ni. Ṣùgbọ́n táwọn èèyàn wa lápò òkè ọ̀yà yìí ò rí bẹ́ẹ̀. Ìgbéyàwó yẹn ló wà lọ́kàn wọn. Bí wọn ò bá sì tí ì rí ìgbéyàwó yìí ṣe, wọ́n lè máa bá gómìnà jà pé kí ló dé tí ò jẹ́ káwọn fáwọn ọmọ òrukàn náà níyàwó. Àwọn ń ranù dèdè. Ìjọba àpapọ̀ náà gbọ́dọ̀ dá sọ́rọ̀ yìí, kí wọ́n rí i pójú òtí mínísítà yìí, kí wọ́n ṣèrànwọ́ báwọn ọmọ òrukàn yóò ṣe lẹ́kọ̀ọ́, kí wọ́n ṣètò fún wọn bí wọ́n ṣe wúlò láwùjọ. Irú iṣẹ́ tó yẹ káwọn mínísítà máa ṣe lobìnrin yìí ṣe yìí. Ó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, kọ́lọ́run túbọ̀ máa fìmọ̀ kúnmọ́ rẹ̀ o, kó tún lè ṣe jùrú èyí tó ṣe yìí lọ. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.